Operate as volunteers. We dey go from places to places, carrying our functions voluntarily. Like play, like play, God don do am.
We salute the courage of our founding fathers. They fought for the heart that established civil defense. Today in Nigeria, we are mandated by the heart to maintain peace, law and order.
Everybody, everybody come and see oh. Make una come see. Hey. Come and see. Our level don change. No be gogoro again. To all need defense.
Oga, shine your eyes, civil defense on the mark. Absolute security, we dey gidigba. Protection of life.
All right, you welcome back. The program is The Defender live on Diamond 88.7. I'm very, very much representing here, and we thank God for what God is using the call to do. This is where we talk security, talking about security tips, security talks, security enlightenment, security consciousness, and every other security-related issues. And this week edition of the program, you will be trashing out so many things. Last week, I talked more on the segment, the security tips. We talk on kidnapping. We can see this is alarming in our state, and we don't want this to happen. We want all Kwarans to stay free and to be crime-free. And that's why we have this segment to give you security tips. And I need to let you know that this program is bilingual. You can call us live either in Yoruba or in English. So language is no barrier on this show. And thank God last week we received a lot of calls. People, you give us a lot of feedback, what you want civil defense to do. And two people talk more on the call that we should have patrol vans that will be roaming around the state metropolis. And I have to relay the information back to my commandant, and the call is really doing something about that. And that's why we still want the state to help us out, because we can't do it all alone. Security is a collective responsibility. And while the program was going on, one of my boss just entered the studio. He happened to be the divisional officer for Ilorin West. I'm talking about Chief Superintendent of Corps Gambari Wahid Olanrewaju. You're welcome on the program. Actually, I know you people will be expecting maybe you hear his voice. No, it's just there so that everything will come out well. So thanks for this moral support. And we're still expecting our guest on the show. And before then, last week we talked more on security tips and we're talking about kidnapping. And I was able to explain in English and in Yoruba. And I think I will still do justice to that on this week edition of the program. So ẹ̀yin èèyàn wa gbogbo ibikíbi tẹ́ bá ń gbọ́ wa lórí ìkànnì yìí, ètò ààbò ara ẹni làbò ìlú náà ló tún dé sí etí ìgbọ́ yín. A wà ní orí abala tí a ti ń yànnàná àwọn tá a ti máa fún yín ní àwọn tá a ti máa ta yín lólobó ohun tí ẹ máa ṣe tí ohun búburú ò ṣe ní dé bá yín, torí ààbò ara ẹni òun làbò ìlú. And ohun tá a bá sọ̀rọ̀ nípa iṣẹ́ ààbò, ó jẹ́ ojúṣe gbogbo wa. A fẹ́ kí aburú kó ṣẹlẹ̀ sẹ́nì kankan ní ìpínlẹ̀ Kwara. Ìtorí ẹ̀ la ṣe ń ta yín láwọn olóbó yàrá pé àwọn tó ń fipá gbé ni wọ́n ti fẹ́ pọ̀ díẹ̀ ní àwùjọ wa. A sì fẹ́ kí irú eléyìí kó tẹ̀síwájú. Ìtorí ẹ̀ ni a ṣe ń dá lábàá. Ní ọ̀sẹ̀ tó lọ, a sọ̀rọ̀ nípa àwọn nǹkan tá a lè máa ṣe tí àwọn ajínigbé ò fi ní gbé jí wa gbé. Alákọ̀ọ́kọ́ irú rẹ̀ náà ni pé gbogbo ọ̀nà tá a bá ń gbà lọ, kó má jẹ́ pé òun náà la máa gbà padà tá a bá ń bọ̀. Ẹlẹ́ẹ̀kejì náà ni pé kí á mọ̀mọ́ jẹ́ ẹni tí ó mọ̀ wọ mọ́tò ọ̀fẹ́. Gbogbo mọ́tò tá a bá mọ̀ pé a fẹ́ wọ̀, ká mọ̀ pé mọ́tò elérò ni tá a sanwó ń bẹ̀. So ká rí i pé eléyìí à ń ṣe. Ẹlẹ́ẹ̀kẹta náà ni màá bẹ̀rẹ̀ léni. So people at home, wherever you listening to us live, we were talking more on security tips, and this week we're talking on kidnapping. And while the program is going on, we'll throw our lines open. You can call us live on the show, and the number to call is 09136556952, 09136556952. Ohun tá à ń sọ náà ni pé ẹ lè pè wá bá a ṣe ń ṣètò lọ. Kí ni nǹkan tẹ́ ẹ fẹ́ kí ààbò ara ẹni làbò ìlú kan ṣe? Kí ni nǹkan tẹ́ ẹ fẹ́ mọ̀ lórí àjọ ààbò ara ẹni làbò ìlú? Ẹ lè pè wá bí a ṣe ń bètò lọ, á dá yín lóhùn. So ẹlẹ́ẹ̀kẹta tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ náà ni you need to secure your home. They can sometimes begin the attack right in your own home. To prevent kidnapping in your own property, close your doors and gates and install locks or alarm. The more secure you are inside, the more difficult you will be to abduct.
So ohun tá à ń sọ náà ni pé nǹkan táwọn ajínigbé ò fi ní jí wa gbé ni pé kí á rí i pé ilẹ̀kùn wa pé à ń tì í dáadáa. Ẹ tá a bá ti wọlé, ká kọ́ ti géètì wa. Tá a bá ti géètì wa tán, ilẹ̀kùn àbáwọlé ká tún tì í. Ó tún àwọn adúpẹ́ pé ìmọ̀tún ti ṣàwọn kan ní sẹ́ pé a tún fi bí alarm sí ibi àti wọnúlé wa tẹ́ pé tẹ́nìkan bá fi lè tó bá fi lè fọwọ́ kan àgádágodo tàbí nǹkan tá a fi tilẹ̀kùn wa báyìí, ìyọ ẹ̀rí pé gbogbo ẹ̀ yóò mọ pariwo. Nírú nǹkan báyìí a lè fi síbẹ̀ torí a rí pé nǹkan yìí ó ti ń ṣẹlẹ̀ láwùjọ wa, a sì tún fẹ́ kó ṣẹlẹ̀ mọ́. So àwọn nǹkan báyìí la tún lè ṣe. The fourth one, let someone knows where you are going. Make sure someone knows where you are going and who you are meeting. Leave words with a family member or friend where you are heading, and if possible, give the name of the person you are about to meet and other details you might know. So ẹlẹ́kẹrin tá à ń sọ náà ni pé ibikíbi tá a bá ń lọ, ẹ jẹ́ káwọn èèyàn kan máa mọ̀. Ọkọ, jẹ́ kíyàwó ẹ̀ mọ ibi tó ń lọ. Ìyàwó, jẹ́ kọ́kọ mọ ibi tó ń lọ. Ọmọ, ẹ sọ fún màmá àti bàbá yín, "Ah, ibi báyìí mò ń lọ o, mo fẹ́ lọ sọ́dọ̀ lágbájá o, mo fẹ́ lọ sọ́dọ̀ tàmẹ̀dùn." Ẹ má jẹ́ ká kàn jáde lásán. A ti rí àwọn èèyàn bẹ́ẹ̀ tẹ́ pé wọ́n jáde lọ bẹ́ẹ̀, wọ́n sì padà wálé mọ́ torí pé àwọn èèyàn mọ ibi tó ń lọ. So ẹ jẹ́ káwọn èèyàn máa mọ ibi tí ẹ ń lọ. Ẹnikẹ́ni tó bá sì ní pé kẹ́ ẹ wá pé àwọn fẹ́ rí yín níbì kan, ẹ jẹ́ kó jẹ́ ibi tí wọ́n á ti rí yín, ibi tí èrò pọ̀ sí ni. Ẹ má jẹ́ kó jẹ́ ibi tó dá torí ìgboro ti le gan báyìí. We are talking about security tips on the program The Defender, and the topic we're treating today is kidnapping. The fifth point we will give you today is tell your child to never talk to strangers. Tell your child to never talk to strangers. Train your children to avoid strangers, even if they seem friendly and offer gifts. If a stranger asks for help, tell your child to refuse and to call the attention of an adult immediately. So ohun ẹlẹ́karùn-ún tá a tún sọ náà ni pé ẹ jẹ́ ká sọ fáwọn ọmọ wa, ká tẹ̀ mọ́ ọ́nú dáadáa pé kọ́ má bá àlejò sọ̀rọ̀. Ẹni tí wọ́n bá mọ̀, kọ́ má bá wọn sọ̀rọ̀ rárá, torí pé a ti rí àwọn àlejò bẹ́ẹ̀ tẹ́kun wọn wà, wọ́n á sì gbá wọn ọmọ ọlọ́mọ lọ. A fẹ́ jẹ́ kírú ilé ìṣẹ̀lẹ̀ nípínlẹ̀ Kwara. Òun náà la ti ń fún ní atótóni lórí ètò Ààbò Ara Ẹni Làbò Ìlú. The sixth point, arm yourself with self-defense weapon. Arm yourself with self-defense weapon. You can use pepper spray, you can use stun gun. So ibi tí ìlú le dé nísìnyí, kò yẹ kí èèyàn kó mọ̀ rí lásán. Tá a bá ń lọ káàkiri, bó ṣe ká mú pepper spray, ṣe rí pepper spray yẹn, tá a bá tiẹ̀ lo pepper spray yẹn, ó máa ń dàbí, tá a bá ń lo pepper spray yẹn, ó máa ń dàbí ìgbà téèyàn bá fata sójú ni. So a fẹ́ jẹ́ kí, so ẹni tó bá ń lólu nǹkan báyìí, tá a bá ti fi fẹ́ nìyẹn lójú, wọn ò ní lè ṣe yín ní jàǹbá, wọn ò ní lè ṣe aburú kankan sí yín. So ẹ jẹ́ ká mọ múrù nǹkan báyìí bí ìléwọ́ ni ká mọ mú dání, tàbí stun gun. Ṣe rí stun gun yẹn, kékeré báyìí bí ìbọn báyìí ni wọ́n ń tà káàkiri. Tẹ́ ẹ bá ti ní stun gun yẹn, anybody tó bá fẹ́ jí yín gbé tàbí tó bá fẹ́ rí mú, tẹ́ ẹ bá ti rọra tẹ̀ ẹ́ sí lẹ́gbẹ̀ẹ́ báyìí, bí ìgbà tí iná bá gbéyàn ni, ẹ̀ẹ̀kan rẹ̀ ni náà tí ó mọ gbìn gidigidi ni. So irú àwọn nǹkan báyìí, jẹ́ ká ní dání. Àwọn ajínigbé wọn ò ní jí wa gbé o. The program is The Defender live on Diamond 88.7, and we've been trashing out so many things. The segment security tips, and we talk more on kidnapping. I'll be able to give out 6 points. The first one, find alternative route. The second one, do not accept ride offered by strangers. The third one, secure your homes. The fourth one, let someone knows where you're going. The fifth one, tell your child to never talk to strangers. And the sixth, arm yourself with self-defense weapon. So these are the tips we're giving you for this week. And I'm sure as we adhere to this, the kidnappers will not come to our hand. Well, step by step, I'm climbing up to the climax. What again? I still have some other things to do on the program and leave a kind of enlightenment and education. Please, our people out there, we don't want you to fall victims, or we don't want you to put laws into your hands. We've seen so many things that are happening. Talking about jungle justice, there are times they'll bring some suspects to us, and we will see that the suspects are already been battered. We don't want that to happen. And there was a case whereby they brought a guy to our command. We are unable to take that person because the person was just gasping. They've beat a hell out of that man. So please, whenever you have a suspect, just bring the person to any of these security operatives. You can bring them to civil defense or maybe to the Nigerian police. Don't beat them. Don't put laws into your hands. Ẹ̀yin èèyàn wa, nǹkan tá à ń sọ fún yín náà ni pé tẹ́ ẹ bá ti mú yàn, bóyá èèyàn tó jalè ni tàbí èèyàn tó ṣe nǹkan tí ò dá láwùjọ, nǹkan tá à ń sọ náà ni pé kì í ṣe pé ìgbà tẹ́ tó mú àwọn ènìyàn dé sí iléeṣẹ́ wa, ẹ ti nà wọ́n, ẹ ti bà gbogbo ara wọn jẹ́. Irú eléyìí kò bófin mu. Ẹ má ṣe irú eléyìí mọ́. So this is what we have on this week edition of the program. My time is already fast spent, but thank you for being part of what we're doing on the show today, and I hope I haven't bored you. Next week is another time when we'll be catching live on the program, The Defender Live. Babawale Zaida Afolabi is my name. Thanks for everyone that have been part of the show with me. I'm not going to forget my duty continuity announcer, Toby Adebisi. Thanks so much. Thanks to the entire staff and management of Diamond 88.7. I'm not going to forget my brother from another mother, Ayola Michael Shola. Yes, he won. Shogo Onolako is also here from the PR unit. And we have some officers right here as well from the division, Kwara West Division. I'm also giving up to my brother from another mother, the DO Kwara West Division, Chief Superintendent of Corps, Gambari Wahid Olanrewaju. And to everyone that have been part of the show today, that you've listened, thank you. God bless. God be with you. Till I come your way next week, same time, same station. Security is a collective responsibility. If you see something, please say something. Till I come your way next week, peace. I'm out of here. Bye for now.